Good afternoon. And they said health is wealth. Whatever you choose to do, both health and wealth, they work together. I think health is better. You prefer health more than wealth anytime, any day. But some people will think otherwise. But I think health. If you're not healthy, there's no how you can manage your wealth. Good afternoon. My name is Modupe Odegwa, and welcome to CBS Lagos. How are you guys doing? Somebody said to me a few days ago and said, "Chumo, what lè gbé anywhere in the world." And guess what? The Lagos traffic, the Lagos sun, I think it's special. Everything in Lagos is special. Okay, good to have you guys again in the studio. And me, I'm excited. I don't know about you, but I know that you're very excited too. And we're here to take your complaint and take it to the appropriate authority. And my guys are in the studio today from the only guy in the studio today.
Ìlera ní ọrọ̀ bí wọ́n ti ṣe sọ. Olúwadámiláre Oyèbọ̀dé ní orúkọ mi. Ẹ káàbọ̀ sí orí ètò yìí níbi tí ẹ ti máa pè wọlé láti máa mọ bí ó ṣe ń lọ ní àdúgbò yín. Ẹ kú kalẹ̀, ẹ máa bá wa kà lọ.
Ụbọchị ọma ga na-eji ụtụtụ wee na-aghọrọ anwụ. Ndị Igbo ibe m, anyị nọkwa n'obodo a, soro na anyị na-etinye ọnụ n'okwu dị ha. Aha m bụ Lọlọ Nkiruka Chilaka Okoye. Ọ ya dịrị anyị na mma. Daalụ.
Orúkọ mi ni Rẹ̀mílẹ́kún Òṣèré tí gbogbo yín mọ̀ ní Sùúrùtù. Ẹ jẹ́ ká máa tọ́jú ara wa, ìlera lọ́rọ̀. Tó o bá gbẹ́kọ́ nísìnyí, tó o sọ pé kò sí ní tó fi ṣe ẹ́, tó bá lọ di kọ́ ńlá, mi ò ṣì ń bẹ̀ o. Tẹ́ ẹ bá ti ṣàlàyé fún wa, á sọ fún gómìnà, wọ́n tọ́jú yín, ara ó sì le kúlé.
All right, if you're just joining, you've not missed anything. Today we're talking about health because a lot of people think health is when you are sick and you're on the bed. You know, lie. Health represents white. So I'm wearing white today. And health represents peace. Peace represents white. So it's all peaceful today. So today we're talking about health and health insurance that Lagos has put, Lagos State Governor, Lagos State government has put together for the Lagosians. And so what? When I heard about the insurance and all those stuff, I was like, almost even if I'm flying, I'm going to do that next week. So we're talking about the health insurance, talking about health generally, and today we're starting with your general health care. When last did you check your blood pressure? When last did you check your blood pressure? When last did you check your sugar level? When last did you check your go for eye tests? When last did you go and check your teeth? Infection, checks infection, and all those stuff. That's what we're talking about today. And guess what? Lagos State government has put together a beautiful insurance scheme for every one of us in Lagos. If you're working in Lagos and you live in Lagos. And guess what? You know, sometimes you just think that, you know, nothing's wrong with me. I'm fine. Blood pressure is hereditary. My father don't have blood pressure. My mother don't have blood pressure. I used to say something at the back of the government or governor. I say, thank God that his wife she's a doctor, medical doctor. That man has seen 90% of what other governors have not seen, because in the last years of his administration, I think that he has seen a lot of. He's supposed to, I used to say only 9 lives. Governor Sanwo-Olu has 9 lives, because little things that we go through and we're like, we break down, I mean a corny, I mean a corny. It's not about you alone. So today we're talking about health, and we want you to be healthy because you are healthy. Because unhealthy persons and healthy nation, that's just the thing. So, Damilare, what do you have to say about blood pressure and all those stuff?
Ìlera lọ́rọ̀ bá a ṣe sọ náà, bá a ṣe kọ́kọ́ sọ.
Experience.
Ṣùgbọ́n ètò yìí kò ń ṣe fún èdè Gẹ̀ẹ́sì nìkan ló wà fún. Tẹ́ ẹ bá fẹ́ pè wọlé, ẹ lè pè wọlé ní èdè Yorùbá tẹ́ ẹ máa bá wa sọ̀rọ̀, a máa gba ìpè yín ní Yorùbá. Ìlera lọ́rọ̀ bá a ṣe sọ náà ni àwọn oríṣiríṣi èèyàn ni ó ń wà pẹ̀lú àwọn ẹ̀jẹ̀ ríru tí wọ́n sì mọ̀ pé àwọn ń wà pẹ̀lú àrùn náà. Nínú n tá a ṣe, a rí i pé bí 60 ẹ̀dá èèyàn ló ń lùgbà àrùn náà tí wọ́n mọ̀ pé yes, àwọn sì ń ṣe kíni, àwọn lùgbà irú àrùn náà. Torí ẹ̀ ló ṣe máa da tẹ́lómi bá rò pé òun ní ẹ̀fọ́rí, ọmọ ní jẹ́ ń lo oògùn kan, paracetamol, Panadol, kò ń ṣe nǹkan tó yẹ pé àyẹ̀wò tó tọ́ ó máa ń wáyé.
Panadol.
Tẹ́yìn bá lè ṣe, wọ́n máa fi mọ̀ wípé ṣé eléyìí gan ló ń ṣe mí ni tàbí èyí ni. Ṣùgbọ́n tá a máa ṣe ni àmọ́ tó ń ṣe àyẹ̀wò gan lọ́wọ́ ara wa. Nígbà tó yẹ ká lọ síbòmí pé ibi báyìí gangan ni wọ́n ti ń ṣe àyẹ̀wò, ká lọ sí irú àwọn ibi tó ti máa ń ṣe àyẹ̀wò yẹn, à ní lọ síbẹ̀.
I'm going to say something about that. You do know that a lot of people think some things are very. Do you know it costs just 100 naira to do a blood pressure?
Àwọn kan tẹ́ ń ṣe lọ́fẹ̀ẹ́.
Yeah, some pharmacists do 100 naira to do an average typhoid and malaria test.
Ọ̀fẹ́ ni.
About 1 2 or 1,000 naira.
Bẹ́ẹ̀ni.
And a lot of people think, "Ah, I want 1,000 naira. And money got to my fish." It's only an healthy person that can eat. If you are in the hospital, you can't eat. That's the truth. If you're lying on sick bed, you cannot eat food. So I think that we're taking it for granted. And guess what? The government has done something very, very reasonable for us to be a part of. Next week we're going to have a guest on the show that's going to come and enlighten you to the fullest. So Nkiru, have you ever neglected your health, thinking, "Ah, it's just normal headache, it's normal"? Are you guilty of it?
Onye ọbụla na-eme ya. Ndị be anyị, ka ọ hapụ ịdị ka ọsọ oyibo ka anyị na-asụ. Ị chọrọ ịkpọ anyị na ọnụ Igbo naanị ka ị ma asụ, sụọ, kpọọ anyị, aga m aza gị. Ihe gbasara ọnụ ahụ anyị dị mkpa. Nrịanrịa dị iche iche nọ. Ka ọ hapụ ịdị ka ị nọ isi a na-awa gị, jiri aka gị gaa n'azụ ọgwụ nke a, ị maghị that nke na-emeghị karịrị nke ahụ. Ọ ga-adị mma ka anyị jisie ike na-elekọta onwe anyị anya. Onwe onye ma otu ụsha agaga, n'ihi ị nwere ike ọ bụrụ malaria na-eme gị, ije na-aṅụ ọgwụ pains. O nwere ike that moment ọ hapụtụ gị obere, but nrịanrịa ahụ ka nọ ebe ahụ. But ọ ga-adị mma ị gaga lekọta onwe gị, gaa test, gaa lab, gaa mara ihe na-eme gị, chekie ọbara mgbali elu, mara ka o si aga, mara ka shuga level gị dị. Nwanne, ọ maka onwe gị o. Onye jikwa akụ, onye ji ụgbọ.
Okay. Kedu maka it. All right, Remy. Have you ever thought of, like, you had something you felt it's just normal and you?
Ẹ mọ̀ pé èmi àwa súnmọ́ ilé ìwòsàn gan, èyí tó jẹ́ ká mọ̀ yí pé tí a bá làágùn, tó bá làágùn jù, tí ò dọ́gba pẹ̀lú tayé, èèyàn gbọ́dọ̀ lọ rí dókítà ni. Tó o bá sín, tó o bá ti sín jù, tó ti yàtọ̀ sí tó bá tàwọn ìgbà mu, o gbọ́dọ̀ lọ rí dókítà. Ìgbà kan wà tí mo ṣe polówó fúnpa, ẹlòmíì yóò mọ kígbe, yóò mọ tajà ní ṣọ́ọ̀bù ní, yóò mọ kígbe bí wèrè, ní ó ranjú kankan kan, yóò lọlé, yóò lọ sùn, ẹ̀jẹ̀ ó bá wù paná ni wọ́n sọ pé èèyàn kan wọ́n ṣàṣì, wọ́n ta lọ́fà, ló wá pọ̀ jẹ̀kú. Iṣan eré ẹ̀ ló bẹ́ tó kó ẹ̀jẹ̀ wá sójú àti imú ẹ̀, torí pé ìfúnpá ẹ̀ ti ga kọjá àlà. Tí wọ́n bá jí láàárọ̀, ẹ̀rọ ìfúnpá ń bẹ ńlé, ló gbé sápá bó tiẹ̀ lè lọ ilé ìwòsàn, ó gbé sápá, ló ṣẹ́kì ẹ̀ wò. Tó bá ti tá wò, tó rí pé ó kọjá ibi tó yẹ kó dé, ó súré lọ sọ́dọ̀ olùwòsàn ni wọ́n sì wò ẹ́ sàn. Ìgbà míì kẹwàá, àwọn eegun ìfúnpá yẹn, tó o bá ti máa pé ń ṣe é bákan, fi sí abẹ́ ahọ́n kó o fẹnu lé, torí tó o bá fomi lo, kò ní tètè ṣiṣẹ́ bẹ́ẹ̀. Àmọ́ tó bá ga, tó bá ti fi sí abẹ́ ahọ́n, tó gbẹ́nu lé, ẹsẹ̀kẹsẹ̀ ni ó wálẹ̀, ara ó sì yá.
That's true. So Practically, I studied that, not study.
Kò jù bẹ́ẹ̀.
Generally, we see death like people die like, this one, like last week, a friend of mine lost about three people in their family on, I mean, the same week, and she was so down. She was telling me, I was like, she should not, she just take it easy. Because the fact that if you think about it too much, it will give another thing to you. It's their expiring time has come. But at the same time, we can help one another by being sensitive to little things that happens to us. So you understand? So I think that right now we're going to go for this quick break. When we come back, we open the phone lines for you to be a part of the show. You want to know about the scheme that Lagos State has is as cheap as 8,000 naira for one whole year. Ha! If I tell you how much I spend between December and now for medicals, they are almost over 100,000, 8,000. Ah, me, there's no devil that will stop me from doing that. So we're going for this quick break. When we come back, we'll tell you more about this scheme. Don't go nowhere. CBS is here to stay.
Welcome back still on CBS Lagos. We're talking about health today, and Modupe Odegbami and the gang, we are here. We love Lagos, so we don't have any. Some don't have where to run to. Even if you run, we'll come back. Back when that's the truth. Tomorrow if you go, Peter and my mom is from Lagos and Ogun and Rivers. My dad is in Lagos and Ogun. So there's no Ogun. There's nothing you can do. Ah, níbí lọ, I don't know about you. So we're talking about health now. The phone lines are on the screen. Have you ever? Do you want to know about the health insurance that Lagos State has put together, or you want to tell us your experience that you neglected your health, or you think that you have a small health issue that you think that you can just you want to make inquiry about? We just give you the addresses for you to go and make inquiry and get insured, at the same time get treated. 8,000 naira, as low as 8,000 naira for you to get a treatment with your family of like 3, 4 for a year. That's reasonable. Sanwo-Olu is working. If you say it's not working, but I love. If you think Governor Sanwo-Olu is not working, I better go your village back. That's the truth, because when I heard, I was like, eh, one malaria drug is around probably 3,000 or so thereabouts, and for a whole year, I beg. Lagos State is working. You know. They no fit pursue us. They're not fit. All right, so we open the phone lines for you to be a part of the show. Tell us your experience, or you want to know about the health insurance that Lagos State has put together for Lagosians. You know, if you're not Lagosians, too bad. Okay, but if you come to Lagos, you work Lagos, I live for any privilege. Governor, yeah, now. I'm speaking on your behalf. All right, so the phone lines are open now. Call us and let's hear your own about it. Or you have any family you think that, I have a family, I have 2 or 3 families, so, you know, call us. Let's just talk about it. Let's open mind, okay? Let's inform you so that we can be informed. When I was coming, I had very, very bad experience, but I had to get over it. My car is bad. I stayed on the road. If I'm sure they check my blood pressure now, it will be high. But the first aid to every sickness, I don't know about you, is water.
Omi ni.
If somebody tells you that, hey, first aid is paracetamol, is Panadol, on you. First aid to any infection, to any treatment, to blood pressure, I'm going to give you some, it's water first. Just take water. All right, take water and take enough, enough, enough water, all right? If you take water, and no matter if you're stressed, you have blood pressure, if you want to take water, full, maybe full glass, it calms your nerves down. That malaria has become an expert now. And I'm an expert, I'm learning. So you take a glass of water to calm you down first, even if you're upset and pissed. That's why I like Indian movies. No matter how angry you, even if you just did some nasty or whatever, just water. They give you water to take. So learn to take the water first, and then calm, take a calm, you know, take a deep breath. After taking water, take a deep breath. Some sickness are not for you to lie down. That's the truth. Don't lie down. So that's for blood pressure and every other thing. Then for Damilare, I'm going to talk about low blood pressure. I want you to explain a little bit about low blood pressure, because I know that you know little about blood pressure as much as I know, because I was at a particular function where like 20 people there, and we're talking about blood pressure and low blood pressure. Naturally, it's not supposed to be. We had 18 people that has blood pressure, high blood pressure, out of 20.
Ẹ jẹ́ kí n tiẹ̀ bẹ̀rẹ̀ wípé a kí akitiyan ìjọba ìpínlẹ̀ Èkó lọ́nà àti dójú ti ètò dójú ti àìsàn tán fi gbé ètò náà kalẹ̀, ètò tí ń dójú ti àìsàn. Gbogbo èèyàn ló lè jẹ̀gbádùn ètò náà bí pẹ̀lú 8,000 péré fún ọdún kan sí ni ètò náà ni ó wà.
Ẹgbẹ̀rún just sounds like 8 naira.
Ẹgbẹ̀rún is 8,000.
Wow.
Ṣé rí ẹ̀jẹ̀ ríru tá à ń sọ yìí, tó bá ru sókè téèyàn bá tètè mọ̀, ó sì tún ṣe díẹ̀ nítorí pé oògùn wà tó lè tètè yí padà. Ṣùgbọ́n tó bá lọlẹ̀ jù, ìyẹn ni ó fẹ́ dàbí ẹni tí ṣúgà rẹ̀ náà lọ sílẹ̀ jù. Ṣe pé wọ́n máa ń fẹ́ kó oríṣiríṣi nǹkan fún yín pé máa jẹ eléyìí, máa jẹ eléyìí. Ó dáa, a gbọ́dọ̀ sọ pé kò sí èyí tó dáa nínú ẹ̀ kó lọ sókè tàbí kó lọ sílẹ̀. Ṣùgbọ́n ó fẹ́ sàn díẹ̀ pé tó bá tiẹ̀ lọ sókè díẹ̀, nítorí pé ó ní àwọn nǹkan tí wọ́n lè tètè lò. Ṣùgbọ́n tó bá wálẹ̀ díẹ̀, ìyẹn fẹ́ léwu gan, nítorí pé ẹ kàn rí pé ẹlòmíì kàn fẹsẹ̀ kọ, wọn ló lọ nìyẹn. Ẹlòmíì sùn, wọn ní kò jí mọ́, béèrè pé kí ló dé tó sùn tí kò jí mọ́. Ẹ wọ́n máa sọ pé téèyàn bá ti sùn díẹ̀ wípé ẹ̀jẹ̀ ríru ó máa ń wálẹ̀. Wọ́n mọ̀ pé látọjú oorun gan lẹlòmíì ń gbà dójú ìdàkejì kọ́ ló máa fi sọ̀rọ̀ ẹ̀sọ́ wa ni.
So if you have any complaint on Lagos, I want you to, that's because a complaint box. You have any kind of complaint about Lagos State health centers, or they are not being friendly, they are not being nice, they've been rude to you before, and you want to complain, please send me a message right now. Or you get a call on the show and tell us, I've been to Susu Health Center, they were not nice to me, because I know Governor Sanwo-Olu does not want anybody to be disrespectful to any citizen. So tell us your own side of the story too. Complain, oh, if you don't complain, they will not know, because you get to, so there was an health center I went to, and I went to check somebody. She was extremely very rude. I was like, I wanted to go back. I said, but I didn't come to check you now. I keep seeing somebody. I'm going to go inside when you, it's not yet closing hour. So if you have any experience about any health center you think that they are giving you problem, please call us and let us know, because a lot of people are always afraid to go to health centers. Ah, wọ́n rude bàjẹ́ bàjẹ́, mi ò lè lọ síbẹ̀. So give us your own point. Damilare, say that in Yoruba so I can help.
Tí ẹ bá lọ sí àwọn ilé ìwòsàn ti ìjọba tí ẹ rí i pé wọ́n ń ṣe díẹ̀díẹ̀ lọ́nà tí ò tọ́ àti ọ̀nà tí ò yẹ, ẹ̀yin ẹ pè wá, ẹ pè wọlé ká fi lè mọ̀. Ìjọba torí ẹ̀ ní kí ayé wa fi lè dáná níjọba fi ṣètò gbogbo náà fún ìmáyédẹrùn gbogbo aráàlú. So ẹ̀yin ẹ pè wọlé, ẹ jẹ́ kí àwọn ká mọ̀, àwọn sì ìjọba òṣìṣẹ́ tọ̀, ìjọba òṣìṣẹ́ lé lórí.
Okay. So Kinkiru, say that in Igbo.
Unu mara ụlọ ọgwụ nke ewu nke ndị ọchịchị Lagos Steeti a unu na-aga, Ha wụ ndị na-elekọta unu anya ọfụma, ọ ndị na-akparị unu because unu bịara ebe ahụ kụrụ bịa lee onwe unu anya, kpọọ na anyị ka anyị ga-agwa ndị nwe ọchịchị na ha ada emetakwa ọfụma.
Oh. Okay.
Ọ ihe anyị na-achọ ka unu
We have a caller. Remi, you're going to say it in, before I take any call, you're going to say it in Igbo.
Wọ́n ní tí a bá rí ẹnìkan kan tó lọ ilé ìwòsàn ìjọba tí àwọn nọ́ọ̀sì àbí dókítà tó hùwà ìbàjẹ́ pẹ̀lú ẹ̀, àbí wọ́n ranjú mọ́, àbí tó fẹ́ gba káàdì, wọ́n ń sọ̀rọ̀ bákan bákan sí bíi pé kò jẹ́ èèyàn.
Okay.
Ẹ ṣàlàyé fún wa, ẹ pè láti sọ fún gómìnà Sanwó-Olú lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n pè wẹ̀ níbẹ̀, yóò lọ fojú kan ilé ẹjọ́ ìjọba.
Remi has given you a judgment. So right now, you are seriously in trouble. If you do anything now, anybody that does anything, and guess what? If anything happens tomorrow and you think, ah, I don't need for me to say it, you are not doing the person bad, but at the same time, you are securing other people, because a lot of people think, ah, you have to say it. You have to be, hello, good afternoon. Good afternoon, sir. Good afternoon. What's your name and where are you calling from?
I'm calling from Oyo.
Oyo? Okay. So what's your complaint like? What's your complaint like?
Am I into this health insurance?
Yes, go ahead.
Okay, I want to make a complaint concerning my eyes.
You want to complain about your eyes?
Yes.
All right, go ahead. What's wrong with your eyes? When last did you check your eyes? When last did you do an eye test or something? When last?
It was 2019.
So, since 2019, you've not gone back. So since 2019, you've not gone to check your eyes again, have you?
Yes, since 2019, they now said me, as in, they prescribed eye drop and some drops for me, which I bought. Night vision.
Okay.
So, within that period, something stopped, but recently, if I'm on my phone, sometimes I will not see the writing clearly.
D'accord.
Okay, Remi. What's that called?
Okay.
The truth is that you've gone to do a test for since 2019, and after the test, and you find out that the prescription was working for you, and you didn't go back to do it again.
No.
My sister, repent.
Wọ́n wò pé ogun ti ṣẹ́ ni.
Oh, hey, you have to.
Pé tí dókítà bá ṣẹ́gun míì fún yàn gbà mí, wàá rò pé kò ní gbérí máa fún gbà díẹ̀ ni lógún ó tún yọjú.
Kò ní gbérí mọ́.
Ẹ lọ ilé ìwòsàn, ẹ lọ check ẹ̀.
Go back to go and check your eyes. Go to general hospitals around you and go and make inquiry about it. Please don't play with your eyes. Oh. You are pressing your phone, and you know phone is life again because and you are pressing and you're not seeing clearly. My sister, please quickly go to nearby center or say general hospitals and find out what you need to do before it gets out. You see me, I'm using glasses. I hate it like mad, but I have to.
Or else I will not see this thing very well. And Remi is acting too. She uses two. Apotanlu. We have another caller. Hello? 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 Please, when you're calling us, please turn down the volume of your TV set if you want us to hear you clearly. So we're talking about health insurance. At the same time, we're talking about your health because health is very, very, very important. And I think that a lot of people take it for granted. Go and check your blood pressure. Go and check your sugar level. Go and check your eyes. Go and check malaria and typhoid. Go and check this one they call hepatitis.
Hepatitis.
Ah, that is scary too.
Ìyẹn náà tún fẹ́ lè.
So go and check everything that you need. You don't have to check it at once. I know that it might be expensive, but if you go to a general hospital, it's cheaper. But please, I'm begging in the name of God, you need to check yourself. Hello, because the rate of death is so increasing. Hello, good afternoon.
Hello?
Good afternoon.
Hello?
Hello, good afternoon, ma'am. Good afternoon.
Good afternoon.
What's the name of where you calling us from?
I'm Okoyemi. I'm calling from Ikorodu.
Okay, Okoyemi. So what's your complaint like?
My head, I have headache, serious headache, some go go, some time go go.
Please go and check your blood pressure, Okoyemi. Okoyemi, please go to a pharmacist and check your blood pressure.
I checking it.
All right, if you are having headache constantly and it's not going, go to a pharmacist and check your blood pressure. Then if you go to a pharmacist and you check it and the blood pressure is okay, go and do a typhoid and a malaria test. It's just 1,200 naira that you can use to buy a charge card for data, and they will not give you credit. We can't take any more calls. Please, I beg of you, you can send your message. But next week, we're going to do this again. Next week, calls are coming in. We're going to do this again. We're going to have an insurance next week. So he's going to enlighten us and tell us where and what to do. So please, I beg of you, this week, take your time to go and check your blood pressure, check sugar level. Sugar level, I think it's 200 naira, no, share or 300 naira. Please go and check those things. I don't want to hear anybody dying again. Oh, all of us will do the year. We started the year, we'll finish well in Jesus' name. Nobody's dying anymore. My name is Modupe Odegbami. I'll see you next week, same station. But you can send your messages. I can't take more calls. You can send your messages to us. We're going to receive and we're going to give it to the appropriate authority. Thank you very much. Bye-bye.
Títí ọjọ́ 8 tá a tún máa pàdé lórí ìkànnì. Olúwadámiláre ní Oyèbọ̀dé ní orúkọ mi. Ó dàbọ̀.
Aha m bụ Lọlọ Nkiruka Chilaka Okoye. Anyị afụgide izu ọzọ, lekọtakwa n'onwe unu anya. Daalụnụ.
Títí ọ̀sẹ̀ tó ń bọ̀, èmi ń sọ fún yín pé ẹ lọ ṣètọ́jú ara yín. Á tún pàdé lọ́sẹ̀ tó ń bọ̀. Ó dàbọ̀.
All right, bye. Take care of yourself. Be good, be real, be healthy.